Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sọ̀hábà lápapọ̀, kí Ọlọ́run kó wọlá àti tóbi ọlá rẹ̀, kí ó fi ẹsẹ̀ wa rinlẹ̀ lórí Islam àti sunna jù báyìí lọ. Gbogbo àtọ́lọ́run bá tí a bá pàdé Ọlọ́run, kọ́lọ́run kó yọ́nú sí wa, kọ́lọ́run kó ṣe wá lọ́mọ àlìjẹ́nnà. Èyí tí a fẹ́ bára wa sọ ní àsìkò yìí, òun náà ni àlàyé lórí kílípù kan tí ó jáde nípa ọ̀rọ̀ kútùbà kan tí a ṣe bí ọ̀sẹ̀ méjì kan sí sẹ́yìn. Kò sínú aládà tèmi láti pé kí n fèsì fún nǹkan tí ó bá ń sábà ń lọ lórí social media, nítorí pé oríṣiríṣi èèyàn ló wà lórí social media. So ẹni mímọ́ wà nù wọn, àwọn tí ó ṣe ní mímọ́ wà nù wọn. Ṣùgbọ́n tí n bá rí nǹkan tó nídìí kéèyàn fèsì, èmi máa fi ń ṣe kútúbà ní láì ní dákọ ẹnì kankan, torí pé n tó kà wá òun náà ni láti gáìdì àwọn ènìyàn, ká fi àwọn èèyàn mọ̀nà, ká tọ́ wọn sọ́nà, kì í ṣe pé láti bú ẹnì kankan. Tó ń bá rí kankan lórí Facebook àbá wọn sẹ́ndì kan sí mi, bá rí kókù díẹ̀ káàtó, tó bá jẹ́ pé kì í ṣe ń ta ní láti bá ènìyàn sọ̀rọ̀ one on one, èmi á ṣe kíni, àyà kan fi ṣe kútúbà, á ṣe àlàyé bọ́rọ̀ ẹ̀ náà bó ṣe gbòòrò rí, á ṣàlàyé rẹ̀ láì ní dákọ ẹnì kankan, àti pé láì ní jẹ́ kí ọ̀rọ̀ náà lọ ń gbà pé lágbájá kan ni à ń bá wí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, dáwà dúró fún ni láti máa tọ́ àwọn èèyàn sí sọ́nà. So nípa ọ̀rọ̀ yìí tí yóò ṣẹlẹ̀ yìí, so ní kútúbà kí á tẹ̀ kíyàn, ká má tẹ̀ kíyàn, so ó jẹyọ nínú àlàyé kan tá à ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni. Àlàyé náà ni nípa ìpètọ̀ gbogbo wa ti mọ̀ pé kò sẹ́sìn míì tọ́lọ́run máa gbà lẹ́yìn Islam. Ẹ̀sìn Ọlọ́run òun náà ni ẹ̀sìn Islam, òun náà ni ẹ̀sìn tọ́lọ́run fi rán gbogbo àwọn òjíṣẹ́ látòrí ànábì Adam alayhi salatu wasalam tó fi dórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So Ọlọ́run ní inna dina inda Allah al-Islam, lọ́dọ̀ tó ń wọ Ọlọ́run, ẹ̀sìn tó ń gbà tó ń mà òun náà ni Islam. Ọlọ́run ní wa man yabtaghi ghayra al-Islam dinan falan yuqbala minhu, ẹni tó bá sí ẹ̀sìn míì tó yàtọ̀ sí Islam, Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀, wa huwa fil akhirati minal khasirin. Irú ẹni bẹ́ẹ̀ tó bá di lọ́run yóò wà nínú àwọn tí yóò ṣòfò. Ọlọ́mọdé àṣòfò. Àdúpẹ́ fọlọ́run tó ṣe wá ní mùsùlùmí. Àwa ń sọ fúnra wa yìí pé tá a bá ń sọ pé Islam, Islam, níbo là á ti máa ń mú Islam? Tá a bá sọ pé nínú Islam báyìí ni Islam sọ nípa nǹkan, níbo là á ti mú un? Tó a jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọ̀nà méjì náà là á ti máa mú ìgbàgbọ́ wa nínú ẹ̀sìn Islam, àkídà àti àwọn ẹ̀kọ́ Islam, bá a ti máa sin lọ́n, bá a ṣe máa ń ṣe ìbáàdà, bá a ṣe máa bára wa lò, ọ̀nà méjì náà ni. Aláwọ̀kọ́ náà ni Al-Qur'an, ẹlẹ́ẹ̀kejì náà ni Sunna. Gbogbo àwọn ìpìlẹ̀ míì láti máa ti yọ ẹ̀sìn méjèèjì dúró lórí Qur'an àti Sunna ni. Àwa jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn àyíká wà táyì tí mú Islam níbẹ̀, lára ẹ̀ ní kéèyàn ní èèyàn lálàárí nǹkan kan tí í ṣe àyà àlá àwọn ànábì Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run tó jẹ́ pé ìgbẹ̀yìn wọn náà sì Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Lára ẹ̀ náà ni àwọn hadith tó jẹ́ pé hadith fabricated hadith ni, àwọn hadith mawdu'a. Bẹ́ẹ̀ náà ni àwọn hadith tó jẹ́ pé hadith da'ifa ni. So ń bẹ nú àwọn ènìyàn tó jẹ́ pé gbogbo tí wọ́n bá ti rí lákọọ́lẹ̀ nù tíra, gbogbo ẹ̀ ni wọ́n ó gbàgbà pé ọ̀rọ̀ Ọlọ́run gan ni. Ìyàtọ̀ sì wà ń bẹ̀. Gbogbo tá a bá rí lákọọ́lẹ̀, bí ẹ bá ṣe àkọọ́lẹ̀ Al-Qur'an, bí ẹ bá ṣe àkọọ́lẹ̀ sunna tó wà sahiha, gẹ́gẹ́ bí Sahih Bukhari, gẹ́gẹ́ bí Sahih Muslim, tó yẹ pé àwọn àfọwò ní iyèméjì ń pa gbogbo eléyìí. Gbogbo tíra yòókù nínú Islam tó wà ní àrọ́wọ́tó wa, kì í ṣe gbogbo tó wà ń bẹ̀ nígbà míì la lè sọ pé tó bọ́rọ̀ ṣe rí náà ní eléyìí. Àwọn àdífì wà tó jẹ́ pé àwọn àdísì míì wà táwọn afá míì máa ń quote, tó jẹ́ pé àdísì tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá ni, tí ò lálàáfíà ni. Tó bẹ́ẹ̀ sì ni inú ọ̀rọ̀ àwọn afá náà ni pé tó bá ti lè jọ mọ́ àdísì tí yóò bá fi tì sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, ó gbọ́dọ̀ dá wa lójú pípa ànábì sọ àdísì àbí àdísì ó wà thabit. Tí ó bá ti wà thabit, a lè fi tì sí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. So ara ẹ̀ ló wá bá wa débi ọ̀rọ̀ kí á mú example al-hadith al-ihnawa èyí fún àpèjúwe àdísì tí ó ní kí á tẹ̀ àbí kí á má tẹ̀ kí yẹn pé àdísì yẹn dọ̀ àyífù ni. Àwọn mú bí ẹ̀rí méjì míì wà ní Al-Qur'an Al-Karim, ṣùgbọ́n torí pé kì í ṣe ọ̀rọ̀ kátẹ̀ àbí ká má tẹ̀ là ń sọ nígbà náà, kò jẹ́ kí á rí bí nàtán láti ṣe àwọn àlàyé yẹn tó jẹ́ kí ẹlòmíín fẹ́ ní àsìgbọ́ níbi àwọn nǹkan tí a sọ. Ní kúkúrú, òun náà ni pé ọ̀rọ̀ nípa kátẹ̀ àbí kí á má tẹ̀ yìí, ọ̀rọ̀ táwọn afáà ti máa ń sọ tipẹ́ ni, kì í sọ̀rọ̀ òní nìkan. Tó ṣùgbọ́n ọ̀rọ̀ bíi mẹ́rin ló wà lórí ẹ̀ tẹ́ni tó bá wo tíra dáadáa táwọn àfáà sọ lórí ẹ̀.
Ó fọ́ ẹ̀ tó bí opinion mẹ́rin. Àkọ́kọ́ òun ni ìgbà tí wọ́n sọ pé kúfúrú ni eléyìí lè dídì sí kúfúrú, pé yóò ẹbọ ni, ṣíríkù ni. Ìgbà míì ẹlẹ́ẹ̀kejì òun náà ni fún ni haramu ni, pé rárá kò bá a mu. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé makuru ni, kìí ṣe haram, akọ ni, tó túmọ̀ sí pé kéèyàn jìnnà sí òun ló dáa jù. Ìgbà tí èèyàn bá ṣe kò ní sí ẹ̀ṣẹ̀ lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀ òun náà nípa àwọn àfáà kan ni pé kò ṣe nǹkan kan, á sọ àwọn àfáà wo ni wọ́n sọ, ó lọ́ọ́ sọ tíra ti ìyẹn náà tí ó wà. Wọ́n ní kò ṣe nǹkan kan tí yóò bá ti lè jọ irú ìta ṣe fún Ọlọ́run tí a sì láníyàn pa àfi ń ṣe ìbáàdà ni. Ọ̀rọ̀ mẹ́rin tí a bá pàdé lórí ọ̀rọ̀ yìí ni eléyìí. Níbi tá alákọ̀ọ́kọ́ yẹn nípa pé ṣíríkù ni. So àkọ́kọ́ náà, gbogbo tí a bá fẹ́ ṣèdájọ́ lórí ẹnu ṣẹ̀ríà, àwọn àfáà máa ń sọ pé al-hukmu ala shay'in far'un an tasawwurihi. Kó o tó lè dájọ́ lórí nǹkan kan, kọ́kọ́ gbọ́ àgbọ́yé nǹkan yẹn náà, làwọn kan ń pè ní fiqhul waqi'. Kọ́kọ́ gbọ́ àgbọ́yé nǹkan yẹn náà kó tó wá mọ irú ìdájọ́ wo ni wàá gbélé ní lórí. So tí a bá wo ọ̀rọ̀ nípa kéèyàn tẹ̀ àbí ká forí kanlẹ̀, ká kọ́kọ́ wo ti Ànábì Yusuf tí mo mú wá alayhi salatu wassalam nínú Al-Qur'an al-Karim, suratu Yusuf. Ọlọ́run sọ fún wa pé Ànábì Yusuf, àwọn ọmọ ìyá rẹ̀, gẹ́gẹ́ bí àlá tó lá níjọ́ kìíní àná, wípé òun rí ahada ashara kawkaba, ìràwọ̀ 11, wa shamsa wal qamar, àti oòrùn àti òṣùpá, ra'aytuhum li sajidin. Ó ní mo rí pé gbogbo wọn ń forí kalẹ̀ fún òun. Ìgbà tí àlá yóò padà ṣẹ, òun náà nígbà tí Ànábì Yusuf ti di ọba alayhi salatu wassalam, ló jẹ́ kí gbogbo àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀ 11, gbogbo wọn wọ́n forí kalẹ̀ fún un, àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀, gbogbo wọn fi forí kalẹ̀ fún un. Àwa ní eléyìí, èyí tí wọ́n ṣe yìí ṣe ẹbọ ni? Àní kì í ṣe ẹbọ, torí pé kí ni, ànábì Ọlọ́run kan ò ní ṣe ẹbọ. Nínú Súrátù Yusuf bákan náà, nínú ọ̀rọ̀ tánàbí Yusuf ti sọ síwájú, ó ní pé wattaba'tu millata abahi Ibrahima wa Ishaqa wa Yaqub ma kana lana an nushrika billahi min shay. Ó ní mo tẹ̀lé ìlànà àwọn bàbá bàbá mi, Ànábì Ibrahim, Ismail, àmì Ishaq àti Yaqub. Ó ní ma kana lana an nushrika billahi min shay. Nínú rẹ̀ tọ́lọ̀ ń ṣe fún ìdílé wa, òun náà ni pé àwọn òfin ṣe ẹbọ rárá pẹ̀lú Ọlọ́run. Ma kana lana an nushrika billahi min shay. Bó bá ṣe wò ó ma àìṣe ẹbọ rárá pẹ̀lú Ọlọ́run. Àfi ní ìtànàbí Yusuf táwọn ọmọ ìyá rẹ̀ ṣe fún yìí, wọn ò ṣe kí ni o, wọn ò ṣe ẹbọ, àti ní pè ní ẹbọ. So wọn á ní tá bá wá wò sí ìtawà ń ṣe táwọn èèyàn wá ń ṣe níbi bíi ká kúnlẹ̀ àbí ká rárọ̀ tẹ̀ fúnyàn láti kíyàn àbí ká lọlẹ̀ láti kíyàn ní ìtàn pè ní al-hinhina, kò tó èyí tí àwọn ọmọ ìyá Ànábì Yusuf ṣe fúnra wọn yìí. Nítorí náà a ò lè pè èyí tí ó ń ṣẹlẹ̀ láàrin wa yìí tó a ní pè ní kíni o, a ní pè ní ṣíríkù, nígbà tó bá jẹ́ pé a lè pè ti tànábì Yusuf yẹn ní ṣíríkù. Àwọn nǹkan wá ní èyí tí tànábì Yusuf yẹn ṣáríù máa ń kọ́bùlà náà ni, ìyẹn ni pé òfin ẹ̀sìn àwọn tí wọ́n ṣáwájú wa ni. So tá a bá wá ní bẹ́ẹ̀ ni òfin ẹ̀sìn àwọn tán ṣáwájú wa ni, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ méjì ló wà ń bẹ̀ yẹn. Ṣé ń bẹ nínú òfin àwọn tán ṣáwájú wa ẹbọ? Ìpè ẹbọ ń bẹ nínú táwọn fi sin lọ́hùn láwọn tán ṣáwájú wa, Ọlọ́run àpúrúfù ẹbọ fún wọn. Láwa tá a bá sọ pé èyí tí àwọn èèyàn wa ń ṣe pé kéèyàn lọlẹ̀ ká tẹ̀ fúnra wa, tá a bá lẹ́bọ ni, tá a bá wá ní ẹbọ ni, àjẹ́ pé àwa ní tìtà Nábì Yusuf yìí torí kò ń jẹ́ ṣáríù máa ń kọ́bùlà náà, àjẹ́ pé ẹbọ ń bẹ nínú tánàbí Yusuf fi sin lọ́hùn nígbà náà nìyẹn. So ẹlẹ́ẹ̀kejì náà ní ká sọ pé àà kìí ṣe kí ni o, kìí ṣáríù máa ń kọ́bùlà náà nílò tọ́, ṣùgbọ́n kìí ṣe ẹbọ. So ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì yẹn ló tẹ̀wọ̀n jù. So ṣáríù máa ń kọ́bùlà náà ní ìlànà àwọn tán sáwájú wa ni, ṣùgbọ́n kìí ṣe ẹbọ. Nítorí kíni, tá a bá sọ pé ẹbọ ni, àjẹ́ pé ń bẹ nínú táwọn Ànábì Yusuf fi sin lọ́hùn tó jọmọ́ ẹbọ. Ọlọ́run sì sọ fún wa pé wàláwó ashraku la habita anhum ma kanu ya'malun. Táwọn ànábì Ọlọ́run bá ṣe ẹbọ pẹ̀lú òun Ọlọ́run ni, gbogbo tí wọ́n ṣe lòun ó bàjẹ́, àti bí kìí ṣe ẹbọ. Dẹ̀yìn tánàbí Yusuf náà sọ yẹn alayhi salatu wa salam, tó ní ma kana lana an nushrika billahi min shay, nídìílé wa àwọn iṣẹ́ ẹbọ rárá pẹ̀lú Ọlọ́run. Àwọn àfóònì an-nakiratu fi siyaqi nafi tufidul umum. Tẹ́ bá rí nakira níbi tí ọ̀rọ̀ bá ti jẹ́ náfúyù, gbogbo tó túmọ̀ sí ní gbogbo generality nìkan yẹn túmọ̀ sí. Ó túmọ̀ sí pé ṣíríkù asgar àti akbar kò sí ìdílé àwọn, tó túmọ̀ sí pé n tó ṣẹlẹ̀ pẹ̀lú Ànábì Yusuf àtàwọn ọmọ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ àti màmá rẹ̀ yẹ kìí ṣe ẹbọ rárá, kìí ṣe ṣíríkù asgar, Kìí ṣe ṣíríkù akbar. Another thing tún ni pé kò sí nasikh àti mansukh níbi ọ̀rọ̀ ṣírík, wípé ìdájọ́ kan wà tọ́lọ́run ti wá múlẹ̀, kìíní kan wá jẹ́ ṣíríkù ní níjọ́un, kìí ṣe ṣíríkù mọ́ léni, àbí kìíní kan ṣíríkù ní léni tẹ́lẹ̀, kìí ṣe ṣíríkù, kò sí nǹkan tó ń jọmọ́ bẹ́ẹ̀. Torí gbogbo àwọn ànábì Ọlọ́run pátá, gbogbo wọn ni wọ́n wá gbógun ti ṣíríkù. So tawhid àti usulu dín lọ́dọ̀ àwọn àfa kò yàtọ̀. Fùrú ṣẹ̀ríà ló máa ń ṣe kíni o, ló máa ń yàtọ̀ nígbà míì. Ìyẹ́pọ̀ Ọlọ́run fanabi mi ní ṣẹ̀ríà báyìí tó yàtọ̀ sí ṣẹ̀ríà ẹlòmíì. So ṣẹ̀ríà ló lè yàtọ̀, ṣùgbọ́n usulu dín, ìpìlẹ̀ ẹ̀sìn, ẹyọ kan náà ni. So ní tí ò bá ti jẹ́ ẹbọ níjọ́un, kò lè jẹ́ ẹbọ lénìí. Tó bá sì jẹ́ ẹbọ níjọ́un, ẹbọ náà ló máa jẹ́ lénìí forever. So ìtànàbí Yusuf ṣe yẹn alayhi salatu wasalam, ṣáàrì man qabla náà ni lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe kíni o, kì í ṣe ẹbọ. Nígbà tí Yorùbá ti wá ṣe ẹbọ, èyí táwọn èèyàn wá ń ṣe ń bí yìí náà tí ò tiẹ̀ tún wá tó ilé yìí láfi ní kò í ṣe kíni o, a lè gbé ìdájọ́ ẹbọ, a lè gbé ilé. Ló yẹ kí n emphasize àrùn yìí, ó ní pé nú àwọn ọmọ ìyá wa tí wọ́n ń sọ̀rọ̀ lórí mas'ala yìí, wọ́n jẹ́ kí àwọn èèyàn rí i nírí pé ẹbọ ni. Ẹlòmíín wá dúró dúró yìí pé ah, èyí tó ń fi wá ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run, kó ń yà ṣe àwọn òbí òun, torí pé kí ni a mọ̀ pé àgbọ́dọ̀ ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run. So báwọn èèyàn ṣe ń gbọ́ yé nìyẹn wípé ah, yín yà àyàpá àwọn òbí mi, ẹbí ó yà dàrú náà ni, àyà ní sọ̀rọ̀ síra wa mọ́ náà ni, ilé ó yà dàrú náà ni, ju pé kí n wá ṣe kí ni, kí n wá ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run lọ. Òní mo fi ní ọ̀pọ̀lọpọ̀ àwọn cases ni mo ti attend sí, ọ̀pọ̀lọpọ̀ ilé Ọlọ́run ti ní ká ṣe àtúnṣe níbẹ̀, nítorí pé n táwọn ọmọ wọn dúró lórí nìyẹn ni pé ah, ẹbọ ni kíní yìí, nítorí náà táwọn òbí àwọn òbá ti lè gbà, ẹni kálukú yà yọ lọ ní lọ́tọ̀ọ̀tọ̀ ni. So kíní yẹn mo ti ọ̀rọ̀ pé tí wá tán lẹ̀ ní àgbà tí gbogbo ẹ tún jáde lẹ́nu jẹ́ mẹ́ta yìí láwọn àdúgbò kan, láwọn àdúgbò wa, láwọn àràyè kọ̀ọ̀kan, ah, ọ̀rọ̀ yóò tó báyìí. So kì í ṣe ẹbọ tó fi jẹ́ pé ẹlẹ́ torí ẹ̀ wàá ṣe kíni o. Ọlọ́ni wàyí ń jẹ́ àdákẹ́ aláǹtúnṣíríkà bí táwọn òbí rẹ̀ méjèèjì tí wọ́n bá pa ẹ́ láṣẹ, tí wọ́n fìtínà rẹ̀ pé àfikún ṣe ẹbọ pẹ̀lú mi, fàlà tó tẹ́ ìhùnmá, má ṣe tẹ̀lé wọn. So ẹlòmíì ara ẹ̀ tí ó dúró lórí pé ẹ̀hẹ́n, tán bá ti ní kó ṣe ẹbọ, má ṣe tẹ̀lé wọn. Ó sọ Ọlọ́run ti sọ, nítorí náà òun ò lè ṣe ẹbọ, òun ò lè kúnlẹ̀ fún yín, òun ò lè tẹ̀ fún yín o, kò rí bẹ́ẹ̀ rárá. So kì í ṣe ẹbọ. Ẹlẹ́ẹ̀kejì náà ni Anabi Yusuf, anabi Adam aleyhi salatu wa salam, so tí Ọlọ́run ní kí àwọn màláíkà kí wọ́n fi orí kalẹ̀ fún un. So eléyìí náà sáré ní sáré òun máa ń kọ́bùlà náà ni. Ta ló gbé ṣẹ̀ríà àwọn kalẹ̀ fọlọ́run? Ìbọ́lọ̀ náà ló ní ṣẹ̀ríà fúnra ara rẹ̀. Òun gangan ló wá pa ànábì àwọn màláíkà láṣẹ kí wọ́n forí kalẹ̀ fún Ádámà. Kò sí ẹni tí ó lè ní ìtara nípa ẹ̀sìn, nípa tàwíìdì yìí tó tó Ọlọ́run ọba gangan fúnra ara rẹ̀. So Ọlọ́run ọba ló wá ní kí wọ́n ṣe eléyìí. So tẹ ọba ti wá ní ẹbọ ní gbogbo tó bá jọmọ́ kéèyàn tẹ̀ kéèyàn ṣe kíní, sọ́lọ̀ gangan ló wá béèrè ẹbọ láti ọ̀dọ̀ ara rẹ̀ ni? Kì í ṣe bẹ́ẹ̀ rárá. Tó làwọn àfáà fi máa ní ìforíkà mẹ́ sùjúd, tó bá ti jẹ́ pé sùjúdù gangan ni. Sùjúdù yẹn o, méjì ni máa ń pín sí. Ìkan sùjúdù tahiyatin wa ihtiram, ẹlẹ́ẹ̀kejì ni sùjúdù ta'zim, sùjúdù tahiyatin wa ihtiram àti sùjúdù ta'zimin wa ibada. Ìforíkanlẹ̀ pé a fẹ́ fi ṣe àpọ́nlé fún yàn, ká sì fi kíyàn. Ẹlẹ́ẹ̀kejì ni ìforíkanlẹ̀ pé a fẹ́ fi jọ́sìn fún, a fẹ́ fi gbé e tóbi pé a ti máa gbọ́ lọ́wọ́n ọba tóbi. Gbogbo àfáà yìí náà panupọ̀ wípé ẹlẹ́ẹ̀kejì yẹn, ìforíkanlẹ̀ ìjọsìn fún yàn àti ìgbéyàn tóbi gẹ́gẹ́ bí yàn ṣe máa ṣe fọ́lọ́run. Gbogbo àfáà yìí ló panupọ̀ pé ṣíríkù nìyẹn, ẹbọ nìyẹn tó gbéyàn jáde kúrò nínú ẹ̀sìn Islam. Tó ẹbọ nìyẹn, tí a gbọ́dọ̀ ṣe léyìn fún ẹlòmíì tó yàtọ̀ sí Ọlọ́run. So ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ yẹn, sùjúdù tahiyatin wa ihtiram, sùjúdù pa afẹ́ kí ni, ìforíkalẹ̀ pa afẹ́ fi kíyàn, afẹ́ fi sàpọ́nlé fún ni. Òun ni èyí tí Ọlọ́run ní ká màláíkà ṣe fún ànábì wa Adam alayhi salatu wasalam. Òun náà sì ni èyí tí àwọn ọmọ ìyá Ànábì Yusuf tí wọ́n ṣe fún bá ṣe máa kí àwọn ọlọ́lá, àwọn lọ́balọ́ba nígbà àti tiwọn, òun náà ni wọ́n ṣe ìyẹn. Torí pé àwọn ànábì Ọlọ́run ṣe, wọn ò ní jọ́sí, wọn ò ní ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ló sì ní sọ wípé kẹ́nìkan kan ṣe kí ni wọ́n ṣe ẹbọ. Tó ìyàtọ̀ wà láàrin méjèèjì. Èyí táwọn màláíkà wá ṣe yẹn fánábì Ádámà, ìyẹn náà ìforíkanlẹ̀ gangan ni. Torí pẹ́lú mi ó wò pé ah, ó lè má jẹ́ sùjúdù pé kéèyàn fi orí yẹn kéèyàn fi kalẹ̀. So ọ̀rọ̀ nípa sùjúdù lóun nínú èdè Lárúbáwá, sùjúdù máa ń túmọ̀ sí kéèyàn kàn tẹ̀ díẹ̀ báyìí, kéèyàn lọlẹ̀, kódà kéèyàn ṣe rùkú, kéèyàn sì fi orí kalẹ̀, gbogbo ẹ̀ ló lè túmọ̀ sí. Ṣùgbọ́n àwọn àfáà jẹ́ kí nǹkan kan yé wa. Tí a bá ti ń díìlì pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, èyí tá a máa tì síwájú òun náà ni al-haqiqatu ash-shar'iyya, A ní al-haqiqatu shar'iyya, al-haqiqatu lughawiyya, al-haqiqatu al-urfiyya. Àwọn nǹkan míì ń bẹ nínú ẹ̀sìn wa tá a bá fẹ́ gbọ́ ìtumọ̀ rẹ̀ yé, ṣẹ̀ríà là á lò, pé èdè ṣẹ̀ríà fi bá wa sọ̀rọ̀ là á lò. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà míì tá a bá fẹ́ gbọ́ ìtumọ̀ nǹkan yé, Lárúbáwá bò náà ti máa ń lò láà fi gbọ́ yé. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé nínú àṣà àwọn Lárúbáwá àbáṣà ibòmíì náà là á fi gbọ́ nǹkan yẹn, là á fi gbọ́ yé. So àwọn àfáà wa lè tá a máa tẹ̀síwájú, òun náà ni al-haqiqatu ash-shar'iyya, èdè ṣẹ̀ríà la máa tẹ̀síwájú gbogbo tá a bá fẹ́ ṣe àgbọ́yé rẹ̀ nínú Qur'an àbí hadith. Wọ́n á pèjúwe tá a bá ti bá sọ̀láàtì pàdé nínú al-Qur'an al-Karim, àgbà pé sọ̀láàtì kéèyàn dúró kárùkù káforí kalẹ̀, ìran tá a máa kí òun náà ni. Ìgbà míì wọ́n ń bẹ tẹ́ bá sọ̀láàtì pàdé nínú al-Qur'an al-Karim, kò ní túmọ̀ sí ìrun tá à ń kí. Gẹ́gẹ́ bí inna salataka sakanun lahum, sọ̀láàtì rẹ fún wọn ìrí ànábì, ìfọ̀kànbalẹ̀ ni ó jẹ́ fún wọn. Sọ̀láàtì tọ́lọ́sọ ń bẹ̀ yẹn, òun náà ní kí ni o, àdúà ló túmọ̀ sí níbẹ̀ yẹn. Torí pé kí ni, àti mọ̀ pé inú ṣe kò lè bá ọmọ ká sọ pé ká fi sọ̀láàtì irun tá a máa ń kí ká fi sí àárín yẹn nígbà tí ibi tọ́lọ́run ti ń sọ̀rọ̀ yẹn. Tó bọ̀ anytime tá a bá ti fẹ́ tún nǹkan tí àwọn kan máa gbé kalẹ̀, òun náà ní kí ni, al-haqiqatu shar'iyya. Àwọn àfọwọ́ ní al-aslu fil kalam al-haqiqa. So ibi tọ́lọ́run ti ní sujúd, níta àgbọ̀dọ̀ gbọ́ yín bẹ́ẹ̀ náà ni pé sùjúdù kàsùjúdù sọ̀lá, ìrun tá ìforíkanlẹ̀ gẹ́gẹ́ bá a ṣe máa fi orí kanlẹ̀ níbi ìrun tá a fi orí wa kanlẹ̀ báyìí, níta àgbọ̀dọ̀ mú lọ́wọ́ ní ẹ̀mú sùjúdù bá pàdé nínú al-Qur'an al-Karim. Ọlọ́ni ya ayyuhal ladhina amanu irka'u wasjudu, èyí nígbàgbọ́ òdodo, ẹ rùkú kẹ́ forí kalẹ̀. Ó ti clear ìrùkú yẹn, irú ìta tí wọ́n ti kọ́ wa nínú ṣẹ̀ríà bá a ṣe máa rùkú bí irun ni Ọlọ́run sọ. Wasjudu, ìforíkanlẹ̀ yẹ, ó ti clear ipi ìtọ́lọ́wọ́n bá ń sọ ńbẹ̀ yẹn, òun ni kí ni o, èyí tí a máa ń ṣe nínú ṣẹ̀ríà tí wọ́n ti kọ́ wa níbi sọ̀láàtì yẹn, òun ni. So Ọlọ́run ti sì yàtọ̀ láàrin rẹ̀ nísìn. So tá a bá ti rí sùjú, táàfù wa tú tàwọn màláíkà yẹn náà nìyẹn. Nígbà tọ́lọ́run ní ẹ̀yin màláíkà gbogbo yín ẹ fi orí kalẹ̀, ẹ ti sùjúdù fún Ádámà. Sùjúdù tá a gbọ́ yín bẹ̀ yẹn, òun náà ni kí wọ́n fi orí kalẹ̀ ni. Ló fi jẹ́ pé Ọlọ́run ló láàrin kan, ó ní faqa'u lahu sájìdín, faqa'u lahu sájìdín, ẹ lọlẹ̀ kẹ́ ẹ forí kalẹ̀ fún. Waqa'a, kí nǹkan wá látòkè kó wá lọlẹ̀. Faqa'u lahu sájìdín. So kò ní túmọ̀ sí pé ẹjúpájúṣe ẹlẹ̀ fún Ádámà ni sùjúdù yẹn túmọ̀ sí. Tá bá ní ká sí àárín yẹn kalẹ̀ pé màjáàzì ni, kì í ṣe àkíkọ̀ bó ṣe wà yẹn pé a máa tú sí nǹkan míì, ẹ̀sìn ó bàjẹ́ o. Torí kí ibi táwọn kan ti wọlé sínú ẹ̀sìn nìyẹn, tó yẹ gbogbo tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n máa tú sọ́nà míì, èyí tó jẹ́ sífà àtọlọ́hun wọ́n máa tú sọ́nà míì, ibi táwọn kan ti ba ẹ̀sìn jẹ́ nìyẹn. So àlẹ́ àkíkọ̀ ní ká kọ́kọ́ máa gbé síwájú, àlẹ́ àkíkọ̀ tó ṣẹ̀rí'íyà náà sì ni. So wọ́n fi orí kanlẹ̀ fún un ni. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìyá Ànábì Yusuf, Ọlọ́ni kharru lahu sujjada wa rafa'a abawayhi ala al-arshi wa kharru lahu sujjada. Khururu ń bẹ̀yẹn, ẹgẹ́ bí ọ̀rọ̀ Sheikh Ibn Uthaymin. So khurur àni ọ̀rọ̀ Sheikh Islam Ibn Taymiyyah, khururu ń bẹ̀yẹn pé kharru, wọ́n lọlẹ̀ nìyẹn, sujjada tí wọ́n fi orí kalẹ̀. Kìí ṣe pé wọ́n tẹ̀, kìí ṣe pé wọ́n mì, kìí ṣe pé àwọn náà wọ́n ṣe kí ni o, wọ́n jupájú ṣẹlẹ̀ fún Yusuf rárá. Kharru, Ọlọ́run máa sọ bẹ́ẹ̀ tó túmọ̀ sí pé wọ́n forí kalẹ̀ gangan ni. Ṣùgbọ́n sáwà lè ṣe rí ìforí kalẹ̀ yẹn má, a ò lè ṣe má, torí pé Rasulullah sallallahu alaihi wasallam ó ti ní táwa bá tiẹ̀ kíra wa, ká má fi kíni o, ká má fi ìforí kalẹ̀ yẹn, ká má fi kíra wa. So ibi tí Rasulullah sallallahu alaihi wasallam tó náà ti lo gbólóhùn sùjúdù yẹn, ní tá a mú lọ́wọ́ ń bẹ náà ni sùjúdù àkíkọ̀, sùjúdù pé n tán pé sùjúdù nù nínú ṣẹ̀ríà. Ní àfikún nípa ọ̀rọ̀ sùjúdù yẹn, ìgbà tí Ja'far bin Abi Talib tó lédè àwọn mùsùlùmí nígbà tí wọ́n ṣe hijira lọ sí ilẹ̀ Habasha, ṣe mọ̀ pé ilẹ̀ Habasha ni àwọn mùsùlùmí kọ́kọ́ ṣe hijira lọ nígbà tí wọ́n rí ìnira àwọn mushrikun nílùú Mẹ́kà. Nígbà tí wọ́n dé ìlú Habasha, Ọlọ́run ní kí yáyè kó gbà wọ́n. Ó tiẹ̀ jẹ́ pé ọba Habasha nígbà náà, An-Najashi, kò kí ń ṣe mùsùlùmí, Christian ni, ó padà wá di mùsùlùmí létà. Àwọn ará Mẹ́kà tún wá rán yàn lọ sọ́dọ̀ rẹ̀, wọ́n fẹ́ bí wọ́n ṣe bà ọkàn rẹ̀ jẹ́ nípa àwọn mùsùlùmí tí wọ́n wá sí ilẹ̀ rẹ̀. Nígbà wọ́n wá pe àwọn mùsùlùmí wá sí ààfin, wọ́n ti sọ fọ́ba kalẹ̀ pé wọ́n máa wò ó, wọn ò ní fún ọ ní respect, wọn ò ní ṣe sùjúdù fún ẹ. Wọ́n lo gbólóhùn yẹn bí àdìsí yẹn pé innahum la yasjuduna lak, wọn ò ní ṣe sùjúdù fún ẹ. Nígbà táwọn mùsùlùmí yìí sì dé lóòótọ́, wọn ò ṣe sùjúdù fún Nàjáṣí. Àwọn sọ pé kí ló tẹ̀ ṣe sùjúdù? Wọ́n ní inna la nasjudu illa lillah, àwọn ò kí ń ṣe sùjúdù fẹ́ni kankan bí ẹ bá ṣe Ọlọ́run. Tó sùjúdù ń bí iná sùjúdù àkíkọ ni, torí pé orú ẹ̀ Ó dẹ̀ gẹ́gẹ́ bí irú yìí tí wọ́n ṣe fún àwọn ọmọ ìyá Ànábì Yusuf àti bàbá rẹ̀ àti màmá rẹ̀ ṣe fún yẹn, irú ẹ̀ náà ni bá ti máa kí àwọn ọlọ́lá, àwọn ọlọ́ba nígbà náà nìyẹn. Òun náà ni wọ́n expect pa àwọn mùsùlùmí tí wọ́n wá sí ilẹ̀ Habasha wọ́n ó ṣe fún ọba Habasha, ṣùgbọ́n àwọn sọ fún wọn pé rárá, àwọn èyí ṣe bẹ́ẹ̀. Eléyìí ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò yí sábà kí ọba náà lérí ìdúró, kódà àwọn yìí fi títẹ̀ wọ́n yìí fi kí ọba. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà èèyàn máa ń nà ẹlẹ̀ fún àwọn ọba ni. So èèyàn ó nà ẹlẹ̀ fún wọn bí kéèyàn forí kanlẹ̀ àbí kéèyàn dọ̀bálẹ̀, téèyàn tó yíká ọ̀tún, téèyàn tó yíká òsì, òun náà sábà máa ń ṣe fún àwọn ọlọ́ba. Bò sọ Islam ti ní káwa má ṣe kíni, ká má ṣe gbòòrú yẹn má. Òun ló fà tó fi jẹ́ pé àwọn tó ń translate àdìsí yìí, ọ̀rọ̀ dà tó ṣẹlẹ̀ láàrin Jáfàrù àtàwọn mùsùlùmí yìí pẹ̀lú Nàjáṣí, tó máa fẹ́ translate wọn ni wọ́n prostrate, wọ́n respect pé kí wọ́n prostrate. So prostration ní èdè òyìnbó, kéèyàn náà lẹ̀ gbalaja ni, kó ojú yẹn sì lọlẹ̀. Bí yóò bá ti délẹ̀ pátápátá, wò ní pé ní prostration. Torí prostration yẹn, àwọn ò gbúdọ̀ ṣe irú ẹ̀ ní tó súnmọ́ bíi kéèyàn dọ̀bálẹ̀ fún yàn. Ó dáa kéèyàn yàtọ̀, kéèyàn jìnnà sí gbogbo eléyìí, torí pé àti rí ìpè Jáfàrù gbọ́ yé lọ́dọ̀ Anabi sallallahu alayhi wa sallam wípé yóò kí ń ṣerú sùjúdù yìí fún ẹnì kankan. So ìdọ̀bálẹ̀, ìforíkalẹ̀, gbogbo eléyìí àti tó bá jọmọ́ gbogbo ẹni Islam faramọ́ ní láàrin títí wa. Bẹ́ẹ̀ náà yìí táwọn ọmọ kan máa ń ṣe fáwọn àfa wọn tó yẹ pé tí máa ń fẹ́ ń kọjá àlà, ó ti fẹ́ máa ń dàgbà pé èèyàn ń gbé èèyàn kọjá ààlà yẹn, tí ń gbé èèyàn síbi ipò Ọlọ́run tí yẹn náà ò ṣe kíni o, tí yẹn náà ò bá mu. Tòun ti bẹ́ẹ̀ náà báwọn kan ṣe ń ṣe ìkọjá àlà yìí, àṣejù yìí níbi ọ̀rọ̀ ìpáyànlé, ìpọ́nbalé, bẹ́ẹ̀ náà làwọn kan ṣe kíni o, wọ́n ń ṣe àṣe ètò nípa ìpáfàlé, báwọn míì ṣe máa ń pọ́n àwọn àfa wọn lé, bá ṣe máa ń kí àwọn àfa wọn. Ó kù díẹ̀ káàtó nígbà pé yóò ní ìpáyànlé tó ní tó bẹ́ẹ̀ sì ni kì páfàlé lára ẹ̀sìn ni ló wà. So having said this, a bá wá wo inú àyà Quran míì, a rí ibi Suratul Jinn lápèjúwe, Ọlọ́ni wa annal masajida lillah, gbogbo àwọn àyè ìjọsìn títọ́ Ọlọ́run ọba ní í ṣe, fala tad'u ma'a Allahi ahada, ẹ má fi sí nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Àwọn kan ní sùjúdù masajidi ń bẹ̀yẹn jámù masjid ni, àbí jámù misjad ni, àbí jámù masjid ni, gbogbo ìta bá wò lè pé wípé àwọn oríkèé tá a máa fi ń jọ́sìn fọlọ́run, ntọ́lọ́run sọ bẹ́ẹ̀ ni pé kí ni o, ó ní fala tad'u ma'a Allahi ahada, ẹ má fi jọ́sìn fẹ́lòmíì lẹ́yìn Ọlọ́run. Ẹ̀sìn Ọlọ́run ọba ń sọ, tẹ̀sìn Ọlọ́run ọba ń sọ. Àyà yẹn àyà Mákà ni. So ní ẹni sàsìkò Mákà, àwa náà mọ̀ pé gbogbo oríkèéríkèé àwọn ènìyàn wọ́n fi ń forí kalẹ̀ fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run ni. So àwọn Ọlọ́run ọba ń báwí. Bẹ́ẹ̀ náà ni èyí tí yóò wà nù Suratu Fussilat tó lọ ní la tasjudu lishamsi wala lil qamar, ẹ má ṣe sujud fún oòrùn àbí òṣùpá, wasjudu lillah, Ọlọ́run ní kẹ́ ṣe sùjúdù fún, alladhi khalaqahun, ọba tó dá gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ọlọ́run apàdé ní in kuntum iyyahu ta'budun, tó bá jẹ́ pé lóòótọ́ Ọlọ́run ọba lẹ fẹ́ jọ́sìn fún o, ẹ má sìn nǹkan míì mọ́ lẹ́yìn Ọlọ́run, ẹ má jọ́sìn fún oòrùn àbí òṣùpá. Tó ń bẹ̀ yẹn náà, Ọlọ́run ọba ń sọ ìbáàdà ni láwọn tí wọ́n ń lo gbogbo àwọn àyè oríkèé ara wọn àbí wọ́n ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run, àwọn Ọlọ́run ọba ń condemn. So kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpín yẹn tẹ̀ àbí èyàn ò tẹ̀. So káwọ́kọ́ gbọ́ àárín yìí yé. Tá a bá ti wá rí i pé ọ̀rọ̀ ṣíríkù ti jáde kúrò ní níbẹ̀ pé n táwa ń sọ yìí ní tó ń ṣe lọ́dọ̀ tiwa yìí táwọn rí láàrin àwọn èèyàn kò ní ṣe pẹ̀lú ìbádà rárá, àádà ni, àlàádà ni, kò tó wá tó sùjúdù tàwọn tá a ti sọ síwájú yẹn. Àyè sùjúdù tàwọn tó wá sọ síwájú yìí, a ní kì í ṣe ṣíríkù gan. So a sì ní ṣíríkù ni kò sí nasikh àti mansukh ní níbẹ̀, torí pé lára ìpìlẹ̀ ẹ̀sìn ní usulu dín ní kì í ṣe furuwù dín. Ó túmọ̀ sí pé ìdájọ́ nínú tá à ń sọ yìí, a lè pe ẹnì kankan ní kó ti ṣe ṣíríkù àbó ṣe kúfúrù nítorí kó tẹ̀ àbókúnlẹ̀ kíyàn rárá. Kò ìta àgbàlérò pẹ̀lú àwọn àyà méjì tá a mú wá ní nígbà yẹn nìyẹn. So kọ́lọ̀ ń jẹ́ kí ilé yìí kó jẹ́ àgbọ́yé fún, kọ́lọ̀ ń jẹ́ ká rí ilé yìí, kó jẹ́ ká rí gbọ́yé, kó ṣàlékún ìtọ́sọ́nà fún gbogbo wa. Ẹlẹ́ẹ̀kejì, òun wá ní nípa hadith tí àwọn èèyàn mú wá nípa ọ̀rọ̀ yìí. So àwa náà mọ̀ pé ní Islam, hadith náà ní ìpìlẹ̀ kejì tá a fi máa ń ṣe ìdájọ́. Ṣùgbọ́n Rasulullah sallallahu alaihi wasallam ní máa ń sọ yìí pé inna kadhiban alayya laysa ka kadhibin ala ahadikum, kẹ́ ẹ parọ́ mọ́ mi kò dàbí kẹ́ ẹ parọ́ mọ́ ẹnìkankan nínú yín o. Ẹni tó bá parọ́ mọ́ mi ànábì sallallahu alaihi wasallam, falyatabawwa maq'adahu minan nar, kó lè wá àyè olúfẹ́ dé sí nínú náà, kó lọ wá àkàlẹ̀.
Ìyẹn ní máa ń dẹ́rù ba àwọn àfà tí ó fi jẹ́ pé wọ́n ó sáré tí nǹkan kan fi tì sọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, àfi kó dá wọn lójú. Àwọn olófà tọ́pọ̀lọpọ̀ àwọn àfà kan fi ṣiṣẹ́ lé ní pé àwọn àdìs tó lẹ ní máa ń bẹnu àkọọ́lẹ̀ àwọn ẹni iwájú, tó jẹ́ pé àwọn kútùbù tafasir ni, àwọn kútùbù ẹlmi yòókù náà ni, àwọn àdìsí mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A rí pé tàkìrìjà ti pọ̀ lónìí, wọ́n ṣe tàkìrìjà ní tàkìrìjì ẹ̀, ó máa yọ àwọn àdìsí jáde, ó máa wá sí ìdájọ́ bóyá sahih ni àbí da'if àbí mawdu'. Sheikh Al-Albani rahimahullah wọ́n sì gbìyànjú púpọ̀ láàrin yìí, lára nǹkan torí ẹ̀ jáde ní ẹgbẹ́ àwọn àdìsí da'ifa ó pọ̀ gan-an táwọn ẹni wà sí ń lò, ó pọ̀ nú àwọn àfa táwọn àfa ó ń pọ̀ nú táwọn àfa ń rí láyé lórí, bẹ́ẹ̀ náà ló pọ̀ nú tíra náà náà fi ṣiṣẹ́ pọ̀ ní láàrin yẹn. So hadithi Mu'adh bin Jabal radiyallahu anhu kí á mú yẹn pé Mu'adh ìgbà tí anabi sallallahu alayhi wa sallam anabi ní kó lọ sí ilẹ̀ Sham. So nígbà tó wá kúrò nílẹ̀ Sham tó padà wá, ìjọ tí ó di tó bá anabi sallallahu alayhi wa sallam, ó lọlẹ̀ nísìnyí tó ṣe sùjúdù fún anabi. Anabi sallallahu alayhi wa sallam, anabi wa ni ma hadha ya Mu'adh, pé Mu'adh kí leléyìí? Ó nígbà tí mo dé ilẹ̀ Sham tó rán mi lọ, mo rí àwọn bàtọ́ríkọ̀ wọn, àwọn àsákífà wọn, àwọn olórí ẹ̀sìn níbẹ̀, báwọn èèyàn ti máa kí wọn nìyẹn, wọ́n á forí kanlẹ̀ fún wọn ní. Ànábì wa ní àà, ẹ má ṣe bẹ́ẹ̀ o, tó bá jẹ́ kí máa pa ẹnìkan láṣẹ láti forí kanlẹ̀ fún ẹnìkan ni, obìnrin ní bá máa pa láṣẹ láti forí kanlẹ̀ fún ọkọ rẹ̀. Ṣùgbọ́n àdìsí yìí, àdìsí ń dọ̀ ayé fún àwọn àfáà tí wọ́n dọ̀ àfáà rẹ̀ wọ́n pọ̀. So nínú wọn ni Sheikh Rabi' bin Hadi, kí Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo, kó bá wa kẹ́ wọn tó gbogbo àwọn àfáà wa. So wọ́n ní àdìsí yìí lam yasihha isnaduhu wala yasihu ma'nahu, àti isnadu àdìsí yìí ni àti ìtumọ̀ rẹ̀ ni kò sí kàkà tí ó lálàáfíà ní níbẹ̀. So wọ́n wá ṣe wọ́n yẹn nẹ̀nẹ́ bí isnadu ẹ̀ bí ó ṣe gbára lé rárá, bẹ́ẹ̀ náà ni ìtumọ̀ rẹ̀ náà bí ó ṣe nítumọ̀. Lára táwọn àfáà mú jáde ni pé anabi sallallahu alayhi wa sallam kò rán Mu'adh bin Jabal lọ sí ilẹ̀ Sham láyé rẹ̀. Àsìkò Umar bin Khattab oní Mu'adh bin Jabal tó lọ sí ilẹ̀ Sham. So ibi táwọn ẹbí rán Mu'adh bin Jabal lọ Yamani ni. So ipe anabi tún wá padà nígbà táwọn ẹbí ó sì lọ sí Yamani yìí, ọwọ́ gbẹ̀yìn ayé anabi ni sallallahu alayhi wa sallam. Yamani Mu'adh wà tó ti gbọ́ ipa anabi ti kú sallallahu alayhi wa sallam. So kò tí ẹ̀ padà wá lu Mẹ̀dínà kó gbà nẹ́bí dé pé wà á fi orí kalẹ̀ dé pé wà gbogbo eléyìí incident kò tí ẹ̀ ṣẹlẹ̀ rárá. So kò ṣẹlẹ̀ rárá. So ibi tó ti condemn gbára àdìsí eléyìí sẹ́gbẹ̀ kan nìyẹn pé àwọn àfọ àwọn níbẹ̀ bá ṣe ṣe fún wọn ni wọ́n á ní kò tí ẹ̀ ṣẹlẹ̀ rárá. Eke bẹ́ẹ̀ wọ́n tẹ̀ fún wọn ní wọ́n ṣe kí àdìsí yóò tẹ̀ ọkọ̀ dúró ńlẹ̀ rárá. So a lè fi ní Sheikh fi sọ wípé àdìsí eléyìí la yubna ala mithlihi hukmun shar'iyyun, a lè gbé ìdájọ́ ṣẹ̀ríà kankan lórí hadithi Mu'adh yìí káti ẹ̀ tó wá sọ wípé àkídà. Ìkan náà àwọn hadithi yẹn nìyẹn. Hadithi míì náà ni hadithi Anas bin Malik radiyallahu anhu. Ó ní ẹnìkan lọ bá Nabi sallallahu alaihi wasallam pé ahaduna yalqa akhahu, lẹ́nu kọ̀ọ̀kan ẹnìkan bá pàdé ọmọ ìyá rẹ̀, yanhani lahu, tó kó tẹ̀ fún wọn lánàbì ní rárá. So tí kò wá dì mọ́ lánàbì ní rárá. So kó wá ṣé kó wá gbá lọ́wọ́ mú kó bá lọ́wọ́ wọn lánàbì ní bẹ́ẹ̀ ni kó bá ní lọ́wọ́. So àdìsí yìí náà èmi náà ara ń tá àdìmí náà gba alẹ́ púpọ̀ tẹ́lẹ̀ ní àti àdìsí Mu'adh yẹn tá a fi máa ń sọ fáwọn yẹn pé ah rárá nǹkan báyìí haramu ni. But later ìgbà tá a tún bá tíra lọ sí, tá a tún ka tíra lọ síwájú, tá a tún tẹ́tí sáwọn àfáà lọ́pọ̀lọpọ̀, a rí i pé aládìsí àdìsí dọ̀ífù ni. Dọ̀ífù báwo? Wọ́n ní dọ̀ífù níṣẹ́ ẹja ṣèwádìí nípa ẹ̀. Wọ́n ò sílísílátò àdìsí sọ yìí hà mo rí gbogbo tí Sheikh Albani tí wọ́n sọ ní lórí ẹ̀. Kò sẹ́ni tí ó rí analysis Sheikh Albani lórí àdìsí yẹn tí ó wàá gbà pé àdìsí yìí ṣe lò fẹ́sìn, kò ṣe lò fún ẹ̀sìn. So Sheikh Shu'aib al-Arnaut àwọn náà dọ̀ afa rẹ̀. So wọ́n ní Imam Ahmad bin Hanbal ìmọ̀ nǹkan ìpè inú àwọn munkarati hadithi ẹnìkan tí wọ́n ń pè ní Hanzala bin Abdullahi as-Sadusi ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So Lajina Dahima náà dó àwọn náà sọ pé kíyàn tẹ̀ fún yàn, wọ́n ní haramu ni. Wọ́n tún bóyá náà wọ́n ní hadithi táwọn yẹn gbára lé lórí ẹ̀, wọ́n ní hadithi yẹn dọ̀ayífù ni Lajina Dahima. So àwọn tó ń ṣe tahqiqu Riyadu Salihin àwọn náà gbé wá ń bẹ̀ pé hadisi àwọn mìíràn, àwọn ẹnìkan ní wọn ní hadisi hasan ni, ẹnìkan ní hadisi dọ̀ayífù ni. So tó bá wá di pé ọ̀rọ̀ pé méjì lọ́dọ̀ àwọn àfa ipa pé hadisi kan sí sahih ni àbí dọ̀ayífù, èwo là á mú? Èyí tá a mú ni pé hadisi yẹn dọ̀ayífù ni.
Ẹni tó ní sọ̀híhù ni olókù tó gbọ́dọ̀ wá púrúfù ẹ̀ fún wa pé á àdìsí sọ̀híhù ni. Torí pé kí ni al-asl ni pé a gbọ́dọ̀ gbà nǹkan kan tábàlà nàbì sọ sallallahu alayhi wa sallam àfi kó dá wa lójú. Nígbò tí wọ́nu wa ipe kan ẹ má fìtì sí mi o, man yaqul alayya ma lam aqul falyatabawwa maq'adahu minan nar. Ẹni tó bá fìtì sí mi ohun tí mi ò sọ, àyè tó bá fẹ́ dé sínú náà kó mú kalẹ̀. So al-asl táwọn afá bá ti ní àdìsí dọ̀ífù tẹ́nìkan ní ìta ọkọ̀ mu ni pé dọ̀ífù ni. Ẹni tó bá wá sọ pé ànábì sọ pé ó wà hasan àbí sọ yìí, olúwàkù tó wá ṣe wàhálà tó púrúfù ẹ̀ fún wa tí ó dá wa lójú pé lóòótọ́ ni àdìsí wa ó wà hasan. So bí eléyìí tó ṣe jẹ́ nípa ọ̀rọ̀ àdìsí títí ìyẹn nìyẹn. Ẹ wá rí nípa ọ̀rọ̀ àwọn àfà gẹ́gẹ́ bí mo ṣe sọ ní mẹ́rin la bá pàdé ní lórí ẹ̀ lára àti clear ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Lára àwọn àfà náà ní àdìsí, àwọn àfà tán ní àdìsí haram ni. Bọ̀dọ̀ bá ní nǹkan haram ni, tó bá jẹ́ pé definition usul fiqh náà fẹ́ lò pé haram ni, tó máa haram náà ni pé ma yu'aqabu fa'iluhu wa yusabu tarikuhu. Nítorí jẹ́ pé tíyẹn bá ṣe, èèyàn gbà ládàá lórí ẹ̀, àbí tíyẹn bá ṣe, ìyà ń bẹ fún un, tíyẹn bá wá ṣe, èèyàn gbà ládàá lórí ẹ̀. Tó bàbá wa wo kéèyàn tẹ̀ fún yàn yìí, kéèyàn lápèjúwe, àwa wò pé tó bá jẹ́ pé ní téèyàn ó jẹ ìyà lórí ẹ̀ ni, ibo ni àkọọ́lẹ̀ rẹ̀ wà pé tó bá ṣe nǹkan báyìí, ìyà báyìí ni ó jẹ́. Tó ẹ̀ẹ́n tó bá tí ó bá ṣe ládá tí ó gbà lórí ẹ̀ ni eléyìí, torí pé àràdì tá a lè dúró lórí nípa mọ́síálà yìí, kò sí násù kan tó wà sarihin sahih, ìpè straight forward násù nípa ẹ̀tẹ̀ ẹ̀sìn kò sí. Àfi tá a bá ń lo ọ̀rọ̀ sùjúdù yẹn tá à ń gbé síra wọn, tá à ń yẹ pé ọbẹ̀ ó tún máa túmọ̀ ilé yàbí bẹ́ẹ̀ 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 làbí ká lo àdìsí hánẹ́sì yẹn. So kò sí násùn sarihin sarih nípa mọ́síálà yìí náà ló fi jẹ́ pé ọ̀rọ̀ pín lóríṣiríṣi ní lórí ẹ̀. So àwọn tán ní haramu ni, so oníkálukú tún wo níwò pé ó fẹ́ jọrú nǹkan tá a máa ń ṣe fọ́lọ́ Ọlọ́run là á máa ń tẹ̀ fún, ṣùgbọ́n Ọlọ́run ò ní á tẹ̀ fún òun, Ọlọ́run sì ní á kúnlẹ̀ fún òun, Ọlọ́run ní á rùkú fún òun, ní ká forí kalẹ̀ fún òun, ká dúró fún òun. So ẹ̀ ntọ́lọ́run bá pa wá láṣẹ kí a ṣe nìyẹn. A ní ṣe kìyàsì ìpè torí pé ó fẹ́ jọrú nǹkan tá à ń ṣe fọ́lọ́run, àfi ìyẹn kì í ṣe kìyà lákìyàsì àfi ìbàdàt. Tó bá ti lè jọmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ìyẹn ṣe kìyàsí ní lórí ẹ̀. Bí násù bá ṣe gbé ẹ̀sìn wá, bẹ́ẹ̀ la ṣe gbọ́dọ̀ ṣe kí ni o, la ṣe gbọ́dọ̀ ṣe. So nípa haramu nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àfáà náà sọ pé haramu ni, ṣùgbọ́n táwọn àfáà bá pè nǹkan ní haramu nígbà míì, ó ní tí wọ́n rí, torí pé lára tí a láti wò nìyẹn. Àwọn fatiwa àwọn àfáà nípa pé haramu ni kíní yìí, ó ní táwọn kan rí dábàá wo tíra dáadáa, ó ní tí àwọn kan ṣe. Fápèjú Sheikhul Islam Ibn Taymiyyah, ó ní táwọn kan máa ń ṣe fún àwọn mashayikh àtàwọn muluk, fáwọn àfáà mashayikh, àwọn àfáà mashayikh sufiya àtàwọn ọba, ní tí wọ́n bá ń tẹ̀ fún wọn yẹn, kò bá a mú rárá. Tó torí pé àwọn nǹkan ṣe tí wọ́n ń ṣe, ó ti kú ní ìṣe táwọn nǹkan fi jẹ́ pé àládà àwọn nǹkan ni, ó sì pọ̀ láyé láwọn tó ń jẹ́ pé kì í ṣe àárín káàárọ̀ òjíire àwọn Yorùbá nìkan àbí nǹkan kan láti ní àládà yìí. Àládà yìí pọ̀ láwọn àyè míì dáadáa. So àládà sì ni, tó kì í ṣe wọn ò fi ṣe ẹ̀sìn pé àwọn kan kíra wa, àládà ti tiwa nìyẹn, ká ríra wa ká tẹ̀ ká ṣe, wọ́n fi ń kíra wọn, kì í ṣe pé ẹ̀sìn rárá. Láwọn tí wọn ò tiẹ̀ mọ̀ Ọlọ́run kankan míì náà àwọn náà ń ṣe ẹ̀hẹ̀n. So wọ́n ní àwọn tán wọ́n ń ṣe fáwọn àfà nígbà náà, ó ti kú òní pé wọ́n ń ṣe níṣe àlàádà, ó ti bí gbígbà pé wọ́n fi ń sin àwọn tí wọ́n ń ṣe fún yẹn, fáwọn ọba àtàwọn àfà sòfíà tán bá foríkanlẹ̀ fún wọn báyìí ní ìforíkanlẹ̀ tí ìbẹ̀rù ló fi mẹ́ńṣán bọ́ọ̀dù méjì yẹn láàrin yẹn. Bẹ́ẹ̀ làwọn àfà míì náà sọ bẹ́ẹ̀ pé ní táwọn nǹkan ṣe báyìí báyìí, so àràmù ni gbòòrò nǹkan wáyé. So zùrúfù ńgbà míì ó máa ń dètámì irú ìdájọ́ wo làwọn àfà ni wọ́n sọ nípa ìdájọ́ ẹ̀sìn, pàápàá jùlọ ìdájọ́ ẹ̀sìn tó bá jẹ́ pé wọ́n máa lórí ijtihad. Ijtihad ní pé kò sí dàlí tó wá sọ̀rí ẹ̀ ní lórí ẹ̀. Bá a ṣe wá láwọn àfáà tán ní haramu yìí, aláwọn àfáà kan tán ní makiruhu ni, akànkọ́ ni, kìí ṣe pé ẹ̀ wọ́n máa ní makiruhu ni nǹkan ẹ̀ pé ó dáa kéèyàn fi ilẹ̀, kìí ṣe pé tó bá ṣe wàá jẹ́yà ní lórí ẹ̀. Tó àwọn àfáà pọ̀ náà táwọn náà tún sọ irú eléyìí. Bẹ́ẹ̀ náà ni ẹ̀làrí àwọn àfáà gẹ́gẹ́ bí Imam Nawawi rahimahullah ní Riyadu Salihin, ó ní wa karahiyatul lihina, ó náà mẹ́ṣà karahiya pé ó wà makiruhu ni. So bẹ́ẹ̀ tá bá wo tíra al-adabu shar'iyya, a máa rí pé wọ́n mẹ́ṣà pé ó wà makiruhu ni. Àwọn àfáà kan wá ní ó wà jaiz. So tí a bá wo tíra kan wà tí mo kọ tí a pè ní adabu da'wa min hadi an-nubuwa, láti page 90 lọ sí bí 94, ibẹ̀ ni a ti sọ̀rọ̀ nípa ìhìnáhì yìí. So wọ́n ní jaa fil mawsu'at al-fiqhiyya, nínú mawsu'a al-fiqhiyya ti Kuwait, wọ́n ní àwọn àfáà sọ qala al-ulama ma jarat bihi al-'adatu min khafd ar-ra's, in tó kọ́mọ̀ nínú àwọn àládà àwọn kan nípa kéèyàn tẹ orí lọlẹ̀, wal-hinhina, kéèyàn bẹ̀rẹ̀ fún yàn, ila haddin la yasilu ila aqalli ruku', léyìí tí ò ní dé gbígbà pé èèyàn ṣe kí ni èèyàn rùkú, inda liqa, nígbà tá a bá pàdé ara wa, la kufra bihi, kìí ṣe kúfúrú, wala hurmata kadhalik, kìí tún wá ṣe haramu gan, lakin yanbaghi karahatuhu, ṣùgbọ́n àlìṣe kí ni ó dá kakọ̀, li qawlihi, nítorí ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam nígbà tẹ́nìkan bí pé kí ni ó tá a lè tẹ̀ fúnra wa, àdísì náà ni wọ́n rí láìlè lórí tán sọ pé à ń tá àbúrò fi kọ́ nìyẹn. Àdísì náà tó wá sọ pé àdísì yẹn ga kò lẹ́sẹ̀ ní nílẹ̀. Wọ́n tó wọ́n bá a lọ pé amma idha hana wa wasala inhinahu ila haddi ruku, tó bá wá tẹ̀ fún yàn tó wá jẹ́ pé bó ṣe wá tẹ̀ yẹn ó ti dé ipò rùkú gan, faqad dhahaba ba'du al-ulama, àwọn kan nù àwọn àfa wọn ni ila annahu in lam yaqsid ta'zima dhalika al-ghayr, tó bá jẹ́ pé kò lánìyàn kó ń fẹ́ gbé ẹni yẹn tóbi, ka ta'zimillah, gẹ́gẹ́ bá a ṣe máa gbé Ọlọ́run ọba tóbi, lam yakun kufran wala harama, kìí ṣe kúfúrú ní, kìí ṣe kíni o, kìí ṣe haramu ni, walakin yukrahu, ṣùgbọ́n akọ́ so títí lọ sí ìsàlẹ̀ bẹ́yẹn. Tábà tún wá wo inú Sheikh kí n tó kù níbẹ̀ yẹn, Sheikh Al-Uthaymin, wọ́n sọ láàrin kan bí àyà kan táwọn àkàtún máa ń lò wípé wadkhulu al-baba sujjada, ẹ wọnú ìlú kẹ́ forí kanlẹ̀. Sọ ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé abóòló sì fẹ́ wọnú ìlú láti fi orí kanlẹ̀, ibi ká tẹ̀ ni wọ́n fi wọnú ìlú yẹn. Sheikh Uthaymin sọ kíní kan tó wà important nínú àwọn táwọn sálàfù ti sọ síwájú wípé ìtumọ̀ rẹ̀ ni pé hálù ni, hálù wa ni hálù máa ń jẹ́ mọ̀kọ́rọ́ náà nígbà míì, hálù sì mọ́ wá fil mustaqbal. Wọ́n ní tọ́lọ́wọ́n bá ń sọ fún wa láàrin yẹn ni pé kí ni idha dakhaltumul baba, tẹ́ ẹ bá ti wọnú géètì ìlú yẹn, fasjudu lillahi ta'ala shukran ala hadhihi an-ni'ma, ẹ ṣe sùjúdù ṣúkúrì fọlọ́hun nípa ìdẹ̀ra tó ṣe fún yìí tẹ́rí bí wọnú ìlú yẹn padà, sùjúdù ṣúkúrì ni. Wọ́n ní gẹ́gẹ́ bí ànábì sallallahu alayhi wa sallam nígbà tó wọnú ìlú Maka tọ́lọ́ ń gbé Maka lé lọ́wọ́, òun náà yẹn náfìlà fọlọ́hun, náfìlà rákà 8 táwọn kan pè ní salatul fathi, ẹ̀hẹ́n, ikú yẹn náfìlà rákà 8, ipe sùjúdù yẹn nìyẹn. So sùjúdù ṣúkúrì ni eléyìí. So kí n tó parí níbi tíra Gizahul Albab Sharihu Manzumatil Adab, orin kan wà táfà akọ pé wa yukrahu minka al-inhinahu musallima, akọ fún ẹ kó tẹ̀ fún yàn láti kíyàn, wa taqbilu ra'sil marhi halla wa fil yadi, kó wá kíìsì yàn lọ́wọ́, kó kíìsì yàn ní orí, ìyẹn kò ṣe nǹkan kan. Àfáà tó wá ṣe ṣáàrù rẹ̀ wá ní wa yukrahu akọ, ìyẹn ni pé tanzihan, kò bá dá kákan filẹ̀ karahatun tanzihiyya, kì í ṣe karahiyatun tahrimiyya, kì í ṣe pé ó ti di èèwọ̀ ni. So wọ́n wá bá lọ bẹ́ẹ̀, wọ́n wá bá débì kan, hadith tó wá mú wá tó fi sọ pé àfáà yìí la kọ́, òun náà ni hadith Anas tí a ń sọ láti ẹ̀kan yẹn. Àwọn abadébì kan wá ní wà qaddama fil adabil kubra, níbi tí lálẹ́ adabul kubra, á ní Abil Ma'ali, látọ̀dọ̀ Imam Abil Ma'ali láti sí Imam al-Haramain, ó ní kíni ó ní anna tahiyya bil hina, kéèyàn kíyàn, kéèyàn tẹ̀ fún yàn láti kíyàn, bí hinahi dhahar, pẹ̀lú ká tẹ̀ ẹ̀yìn wa, ó ní jaiz, ní tó bá a mú ni, ó ní tó bá a mú ni. Wa qila huwa sujudu lil malaika li Adam. Àtúnwá bá lọ síwájú, wọ́n ní inú tíra alfatawa al-kubra al-fiqhiyya ala madhhab al-imam al-Shafi'i, so jùzù ẹlẹ́kẹrin, wọ́n ní qala al-Izz ibn Abi Salam, àfáwà Izz ibn Abi Salam tán máa tún pè ní sultanul ulama, ó sọ ọ̀rọ̀ kan, ó ní wal hinhina, kíyàn tẹ̀ fún yàn, albaligu hadda ruku', tó bá jẹ́ pé bí yàn tí máa rùkú láti tẹ̀, la yaf'alu ahadun li ahadin, ẹnìkan kò gbọ́dọ̀ sí irú yìí fẹ́ nìkan kan o, ka sujud, ẹgẹ́ bó ṣe jẹ́ pé irú ìforíkanlẹ̀ tá a ti máa ń foríkanlẹ̀ lórí irun yẹn, ẹnìkan kò gbọ́dọ̀ ṣe fẹ́ nìkan kan. Ó ní wàlà ba'sa, kò sí láì fi, bima naqasa an haddi àrùkú, tá a bá tẹ̀ fúnra wa ní ìtí ó dàbí kíni o, rùkú tá a máa ń ṣe lórí ìrun, tá a bá ṣe bẹ́ẹ̀, onílábàs, kò sí láì fi, liman yukramu min ahli Islam, fẹ́ẹ́ tá a bá fẹ́ sàpọ́nlé fún nínú àwọn mùsùlùmí, ó ní kò sí láì fi ní níbẹ̀. Sónú ọ̀rọ̀ àwọn àfáà ní eléyìí. Tó bá a ṣe rí àwọn àfáà tí wọ́n ní haram ni, bẹ́ẹ̀ la láwọn tí wọ́n ní makruhu ni, bẹ́ẹ̀ la rí àwọn tí wọ́n ní kíni o, jahiz ni. Tọ́rọ̀ bá wá rí báyìí, ẹ̀rí la padà sórí ẹ̀, àwọn ẹ̀rí tán wá ní kálukú wọn rí láì lórí gbogbo ẹ̀yàn láti analyse yìí. So tá a bá ti wá rí àwọn àfáà tán bá ti ní ọ̀rọ̀ tí ó pọ̀ lórí mẹ́síálà kan, èyí sọ̀rọ̀ tí yẹn máa ń bá rẹ̀ ní ìjà sí má.
Ó ti wá kú ní masala tí yẹn bá fi máa ń pẹ́ pé àwọn kan, àwọn ní alùsùnà, àwọn eléyìí sí alùsùnà torí pé wọ́n tẹ̀ àbí wọn ò tẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀. Ó ti di masala fiqhiyya, masala ijtihadiyya, ó ti di masala ijtihadiyya. Sa'id ibn Jubair kan náà àwọn tabi'in ìmọ̀ sọ náà rẹ̀ pé kí ni o, so laqad ahsana man intaha ila ma sami'a. Ẹni tó bá jẹ́ pé n tó gbọ́, ẹ̀rí tó clear sí ló tẹ̀lé, a ó ti ṣe n tó dáa. Bẹ́ẹ̀ ni Imam Ahmad bin Hanbal ó máa ń sọ pé kí ni o, idha ra'ayta ar-rajul ya'malu al-'amala alladhi qad ikhtulifa fihi wa anta tara ghayrahu fala tanha. Tó bá rí ẹnìkan tó ń ṣe nǹkan kan nínú àwọn ìdájọ́ ẹ̀sìn tó jẹ́ pé àwọn àáfàá níbi ọ̀rọ̀ méjì, mẹ́ta, mẹ́rin lórí ẹ̀, tó bá jẹ́ pé kan lẹ́nìyẹn wá mú tóun tẹ̀lé, o gbọ́dọ̀ kórìíra rẹ̀, o gbọ́dọ̀ kọ̀ fún fílẹ̀. Èyí tó clear sẹ́ni kálukú yín yẹn ní kẹ́ ṣe kí ni o, ò ní kẹ́ ṣe. So ẹ dákun, ẹ jẹ́ kí àwa tí à ń dá sí ẹ̀sìn, àwọn àkànwà tó jẹ́ pé ó yẹ ká máa gbọ́rọ̀ lẹ́nu àwọn àfáà ni, wọn ò tọ́ sí àti máa dá sí ẹ̀sìn. So ẹ dákun, ẹ jẹ́ ká wà careful ní tá máa fi ẹnu wa sọ, kó má jẹ́ pé àwa wà nínú àwọn tí a ń rí ìbínú Ọlọ́run, torí pé Ọlọ́run ní wa an taqulu ala Allahi ma la ta'lamun. Nínú tó wọn Ọlọ́run bá hìtì jù, ó ní kẹ́ ẹ máa sọ nípa òun ní tẹ́ ẹ̀ ní mà nípa rẹ̀. Òun ní kí ẹ máa sọ nípa ẹ̀sìn Ọlọ́run ohun téèyàn ò ní mà nípa rẹ̀. Ọlọ́run ọba ni ó bí òun nínú púpọ̀. So tọ́rọ̀ bá ti wá jẹ́ masala khilafiyya, kì í ṣe ní tá a máa ń jà sí. Èyí tó bá clear sí ní kálukú, kò sí láì fi ń bẹ̀ kó ṣe kí ni o, kó sọ. A sì wá yọnu ẹnìkan, yọnu Ọlọ́run ọba ni làwa. So bẹ́ẹ̀ náà wá ní a fẹ́ pe ara wa sákìyèsí, kò bá a mú rárá bí jẹ́ pé àfa kan nínú àwọn masala tó jẹ́ pé masala táwọn àfa lọ́rọ̀ bíi méjì mẹ́ta lórí ẹ̀ ni, káfà kan wá mú fíù rẹ̀ wá, káfà míì náà wá mú fíù rẹ̀ wá, káwa kan wá bọ́ sórí social media, káwá gé àwọn ọ̀rọ̀ wọn, káwá gbé tira wọn nígbà pé wọ́n ń bára wọn jà. Àwọn àfẹ́ ìbára wọn jà, wọ́n kàn ṣàlàyé ẹ̀sìn ni. So ká má jẹ́ orí bẹ́ẹ̀. So kò lẹ́tọ̀ọ́ ẹ káwá lọ mú sùúrù ẹnìkan. Ìwọ náà tó bá ń pè nǹkan kan ló clear sí wọ, má wulẹ̀ gbé fọ́tò ẹnìyẹn àbí fídíò ẹnìyẹn, má wulẹ̀ gbé kalẹ̀ kó wá jòkó ńbẹ̀, kó wá ló ń ṣe ìdájọ́ ẹ̀sìn nígbà pé ó dáa kéèyàn máa wo àníyàn yẹn téèyàn fi ń ṣe nǹkan nígbà míì. Ìgbà míì ẹlòmíì ń ṣe pé ah, n fẹ́ mo iye nọ́mbà àwọn èèyàn tó ń fọ́lò èmi náà, káwọn èèyàn gbọ́ ìtèmi náà. Bẹ́ẹ̀ sì ni gbogbo akọ́lá tọ́ sí àti máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn. So ẹ má mú àfa kankan kẹ wá gbé ọ̀rọ̀ rẹ̀, kẹ wá gbé àfa mi tẹ mọ̀ pé ó jẹ́ pé nǹkan sọ tako ara wọn, kí n gbà pé àwọn méjì ń bára wọn jà. Rárá, àwọn àfọyè bára wọn jà. Ọ̀pọ̀lọpọ̀ àtẹ bá rí wọn, ẹ̀rí kó tó kíra wọn dáadáa ni wọ́n tó dì mọ́ra wọn, ó ṣe gbogbo ẹ̀ torí pé kí ni ní kálukú ń sọ tí Ọlọ́run fi yé ni. And ọ̀rọ̀ yìí, nígbà tí ẹ bá ṣe pé ọ̀rọ̀ tó ní násù tó wà clear, kò sẹ́nì kankan tó gbọdọ̀ jẹ́ pé tọ́lọ́run bá ti sọ̀rọ̀ tó sì clear. Ọlọ́run ni wa ma kana li mu'minin, kò lẹ́tọ̀ fún mùmínì kan lọ́kùnrin àbí lóbìnrin, idha qada Allahu wa rasuluhu amra, tọ́lọ́run bá ti parí ọ̀rọ̀, àbánabí ti parí ọ̀rọ̀, an yakuna lahumul khiyaratu min amrihim, kíyàn tó wá ní ẹ̀sà míì, kíyàn ní opinion míì lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ ànábì, àgbọ̀dọ̀ ṣe bẹ́ẹ̀. So èyí tó bá ti clear nu mas'ala, gbogbo àgbọ̀dọ̀ tẹ̀lé ni. Bọ̀dọ̀ tó bá jẹ́ pé àwọn àfa wọn fi ọ̀rọ̀ yẹra wọn lórí ẹ̀, ìtẹ́nikálukú bá nú, ẹ jẹ́ ká respect ara wa, ká dẹ̀ ní tolerance fún ara wa, ká respect ara wa, ká ní tolerance fúnra wa. Ẹni tó bá lópinion míì tó yàtọ̀ sí táfà kan ti sọ, o ò nídìí àti ẹ̀ ti dáàkọ̀ àfa yẹn bọ́ síta lórí mímbà rẹ̀ títí ẹ̀ náà, àbí tó bá ti ń ṣe wáàsí, kó wá ṣàlàyé nǹkan kìíní ẹ̀ fáwọn ènìyàn. Ó ti tán, kò nídìí kó dákọ̀ ẹnì kankan, kò nídìí kó gbé fọ́tò rẹ̀ kó jòkó tì àbí kó wá gbé wọn, kò nídìí rárá. Ẹ̀hẹ́n, sọjá lọ tún àníyàn wa ṣe. Èyí tá a wí kọ́lọ́n kò fi ṣe wá ní láǹfààní. Kí eléyìí tá a sọ yìí, a sọ kìí ṣe pé láti fi encourage àwa ènìyàn, àwa mùsùlùmí láti pé a ní láti máa kúnlẹ̀ àbí láti máa tẹ̀. À ń sọ ìdájọ́ ẹ̀sìn tó wà fáwọn tó bá ṣe é ni. So kìí ṣe pé àfin encourage, ṣùgbọ́n à ń sọ ìdájọ́ wo ló wà lórí ẹ̀, lórí àwọn tó bá ṣe é, kálíbà máa ibi tá a dúró sí ní lórí ẹ̀, kọ́lọ́n kó ṣe ìtọ́sọ́nà fún wa. So gẹ́gẹ́ bí mo ti sọ ní ìpẹ̀rẹ̀, kò sínú àládà tèmi kí mi máa fáwọn èèyàn ní rọ́dù, ṣùgbọ́n tó bá jẹ́ pé bóyá ìrújú fẹ́ wà ní níbẹ̀, so a ṣe àlàyé rẹ̀. Tèmi bá sì fún yàn ní rọ́dù náà, mi ní dákọ ẹnìkankan, mi ò sì ní bú ẹnìkankan. Ọlọ́run ò fi omi ìkórìíra sí wa sọ́kàn wa fáwọn èèyàn, àwa sì nífẹ̀ẹ́ gbogbo àwọn àfáà ni. Kọ́lọ́n kó bá wa san gbogbo àwọn àfáà wa lẹ́san olóore. Àwọn àfáà wa tó wá bá mi sọ̀rọ̀ náà pé kí n sọ̀rọ̀ lórí mọ́síálà yìí, kí n clarify rẹ̀, Ọlọ́run bá wa jẹ́ kí gbogbo ọkùnrin pẹ́ fún wa lórí dáadáa. Ọlọ́àjọ kan lọ́run bí ìbá ṣe pé torí òjì tí wọ́n ní èmi ti ní mi ò ní sọ anything ní lórí mátà yìí. Ọlọ́run bá wa pọ́n gbogbo àwọn àfáà wa, àbá wa pọ́n ogun wọlé. Barakallahu fina wa fikum, wa sallallahu wa sallama baraka ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullah.